Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo?
QH Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo? Dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana. Lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀, à ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
A jẹ́ pé ká máa kí yín pé ẹ̀ka lẹ̀. Nítorí ètò wa People's Opinion ó tún ti gun orí afẹ́fẹ́ fún ti àsìkò yìí. Mo mọ̀ pé bí àwọn kan ṣe ti ń retí ètò yẹn, bẹ́ẹ̀ ni àwọn kan náà tún dúró pé ṣé kò ní wá lálẹ́ ni àbí ṣáà ní ṣe lálẹ́ ni. Ṣé ẹ mọ̀ pé mo sọ kinní kan fún yín pé ìdí abájọ gan tí a fi gbé People's Opinion kalẹ̀ òun ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fẹ́ bá wa sọ̀rọ̀ nígbà tí a bá parí ètò tán. Látàrí wípé àwa máa ń bízì púpọ̀ jù, a lè má ráàyè láti bá wọn sọ̀rọ̀ yẹn. La ṣe kúkú sọ pé òkè tó bá rí bẹ́ẹ̀, gbogbo nǹkan tí oníkálukú bá fẹ́ sọ, ẹ fi ránṣẹ́ sí orí voice note, ká máa pe ètò kan, ká kúkú gbé ètò kan kalẹ̀ tá a máa máa pè ní People's Opinion. Ìdí abájọ tí People's Opinion fi wáyé gan-an nìyẹn. Ṣé wá rí gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà la tún ṣe máa ṣe lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì wọ́n jọ ń lọ. Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kó tó di pé a máa lọ, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ bàbá wòlíì Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ṣé mo máa sọ fún pé Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè ni wọ́n, orí òkè dẹ̀ ni wọ́n máa ń wà, ibẹ̀ ni wọ́n máa ń gbé, ibẹ̀ náà ti máa ń ṣe prayer. Wọ́n wá ní ká sọ fẹ́nikẹ́ni tó bá yẹ pé ó ní prayer point àbí prayer request tó fẹ́ ràn wọ́n, orí òkè náà máa ń wà. Ẹ̀yìn ẹ̀kan pé wọ́n kẹ́ ẹ̀ sọ fún wọn pé àdúrà báyìí lè fẹ́ kí wọ́n bá yín ṣe o, tàbí kọ́ bá yín pray lé nǹkan kan báyìí lórí ẹ̀ẹ́dẹ́ mọ̀ pé tabaládùn àgbà bíi tàtijọ́, àwa gangan la pé bàbá bíi tàtijọ́ mọ́. Ẹ jẹ́ kí Prophet Ṣólóyè Táíwò wọlé kán pray fún wa láàrin ìṣẹ́jú kan. Wọ́n ti pe nọ́mbà wọn sọ́wọ́ ẹ̀yìn, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tún gbọ́ nọ́mbà yẹn dáadáa, èmi náà tó máa tún nọ́mbà yẹn pè fún yín. Lẹ́yìn ìgbà yẹn, àwa tẹ̀wájú lórí ètò tá a pè ní People's Opinion. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá ò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé.
Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, Prophet Ṣọlẹ̀ Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà wọn dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín lẹ́ẹ̀kan sí: +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bó ṣe jẹ́ òun gangan nìyẹn. Now, ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò Kàgbéra Tán. Àwọn voice note yẹn ti wà ní ìbàyẹ̀ rẹpẹtẹ. Apá abo ni ká ti bẹ̀rẹ̀ lálẹ́ yìí o? Apá ibo lẹ fẹ́ ká ti bẹ̀rẹ̀? Tó bá béèrè lọ́wọ́ yín gan pé ibo lẹ fẹ́ ká ti bẹ̀rẹ̀, ibo lẹ máa dárúkọ? But bó ṣe yẹ kí gbogbo ẹ̀ náà la máa play, but ọkàn tèmi sọ fún mi pé ká mú láti apá ọ̀dọ̀, ṣé ká gbé láti Canada ni àbí ká gbé látọ̀dọ̀ Ìyá Èkìtì? Mo pa àwọn èèyàn fẹ́ dìbò pa á, ẹ jẹ́ ká gbé Ìyá Èkìtì. A sì máa gbé Ìyá Èkìtì, a máa gbọ́ Ìyá Èkìtì, a máa gbọ́ Ìyá Èkìtì, but ok, bí ká mú láti apá ọ̀dọ̀ Ìyá Èkìtì gbà yẹn. Ẹ jẹ́ ká gbé láti apá ọ̀dọ̀ wọn, torí pé voice note ti pọ̀ gan lálẹ́ yìí. In fact, a ní lè cover gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n a máa ṣe wọ́n bá tá a bá lè ṣe, a máa ṣe wọ́n tá a bá lè ṣe. A ní lè cover gbogbo ẹ̀ tán. Ok, ẹ jẹ́ ká mú báyìí, ká mú látàpá bíbáyìí.
Hello Alhaji, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o, ẹ kú ètò, ẹ ṣe gbogbo gbà wá lórí ọ̀rọ̀ Mohbad, adúpẹ́ o, ẹ ṣe lágbára ọlọ́ọ̀ nítorí lè gbà o. Mo fẹ́ sọ̀rọ̀ lórí bàbá tó ní òun ò kì í sùn pé ọ̀rọ̀ Mohbad ti affect. Kò sẹ́ni tí ọ̀rọ̀ Mohbad ò affect, gbogbo wa ló affect. Èèyàn kan mọ́kàn díẹ̀díẹ̀ ni. Ọlọ́run á bá wa wà pẹ̀lú bàbá yẹn o, lágbára Ọlọ́run, Ọlọ́run á dúró tì í, gbogbo wa ló affect. Aláàjì, mo tún fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan méjì, lórí ẹ̀jẹ̀ tọ́nà rí nínú pósí Mohbad àti orí fingerprint tán ni wọ́n ṣe fún tán ni wọ́n fọwọ́ ẹ̀ tán print. Kò kúkú sí kan tán lè ṣe. Ìlú Nàìjíríà ní Mohbad ní ò ti jọ wọ́n lójú kán wá wàrà tán fi Mohbad, orin Mohbad tán fi ń dá nílùú òyìnbó àti èrè Mohbad. Ṣèbí àwọn ni ò jọ lójú. Mohbad, wọ́n tan print fún Mohbad. Ṣé nínú ìwé tí Mohbad kọ lọ sí station, ṣèbí signature ẹ̀ ló wà ń bẹ̀? Mohbad dẹ̀ ń travel káàkiri káàkiri lọ kọrin. Gbogbo passport tó ṣà ń gbà, ṣèbí passport ẹ̀ ó signature ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, gbogbo visa tó dẹ̀ ń gbà náà, signature ẹ̀ ló wà ń bẹ̀. Ọlọ́run á dáríjì wọ́n. Ọlọ́run gan ọ̀kan tẹ̀lé dáríjì wọ́n lélẹ̀ tọkàn sí i, torí ìkà ojúkorojú náà ṣe. Gbogbo ìgbà tọ́mọ ẹ̀jẹ̀ lọ sáì lọ́dọ̀ Naira Marley, ṣèbí signature ẹ̀ ló lò ń bẹ̀. Wọ́n ṣèbí bóyá wọ́n máa gbé Mohbad dì sí tó jẹ́ pàṣírí wọn ò ní tú ni. Aláàjì, mo send fídíò kan sí yín lè ní Níbi tó ti gún Mohbad ní ọ̀bẹ ní ẹ̀gbẹ́, ó láìpẹ́ kó ṣẹ̀jẹ̀ ẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ ló bẹ̀rẹ̀ sí í dà sínú pósí ẹ̀ yẹn. Ọlọ́ọ̀ tó máa táṣírí wọn ló ní kọ́ lọ padà wú òkú yẹn. Àṣírí kan ò ní bò nílé ayé. Ọlọ́dẹ máa fi gbogbo wọn ṣẹ̀sín ni. Gbogbo àwọn tó ń lọ́wọ́ nínú ikú Mohbad yìí, gbogbo wọn lọ́lọ́ máa fi ṣẹ̀sín. Alájẹjọ́ ọ̀rọ̀ lọ́ọ̀yà tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe, ẹjọ́ ẹ tètè ṣe kíákíá, ẹ tètè gbégbèsè. Ẹ ṣé o. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀ o, àti DJ Basj àti Àdùfẹ́ Akéwì. Ẹ bá mi kí gbogbo wọn pé wọ́n kúṣẹ́ takuntakun o. Èmi ò yọ ẹnìkankan lẹ̀ nínú wọn ò. Mo kí gbogbo wọn o. Ẹ̀yin ọ̀gá wọn náà, mo kí yín o. Ọlọ́run lọ́ba tó ń ṣèdájọ́ amẹ́yìn pín ẹran. Ọlọ́run máa gbèjà Mohbad, ó dẹ̀ máa gbèjà bàbá ẹ̀ lára Wùmí. A mọ̀ pé gbọ́ àwọn alágbára ayé ló lọ́wọ́ nínú ẹ̀. O mo ṣáà mò ń tẹnu mọ́ torí mi mọ nǹkan tó yẹ kó lè lágbára tó tẹ́lẹ̀ yìí ní òkú ọmọ kékeré, tí ò bá sì ti pé ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùsì tó ti wọnú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùsì ló wọnú ọ̀rọ̀ yìí, òun ló jẹ́ kọ̀rọ̀ yìí lé bí eléyìí. Wọ́n wá sọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, wọ́n wá gángọ̀pù lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ. Ọlọ́run ṣèdájọ́ fún wọn o. Ọlọ́run àtijọ́ ló pẹ́ mú yàn. Eléyìí tí báyìí kíákíá ló ń ṣèdájọ́, kọ́ máa wò dájọ́ tọ́tọ́ lọ́ọ́ máa ṣe fún wọn lórí ọ̀rọ̀ yìí. Mo tún wélé náà, mo dúró o. Ẹ bá mi play voice note mi yìí o. Ẹ ṣé o. Ọ̀rọ̀ òjò tẹ̀sán lánàá, mo sọ sínú voice note pẹ́pẹ́ pé wọ́n ti silence ẹ̀, kò sí kankan tó silence níbẹ̀. Ó dà wọ́n, ó kàn dákẹ́ ni. Ó dà wọ́n ọmọ ẹ̀, ó dà wọ́n ajá ẹ̀ sórí Facebook pé kán máa attack èèyàn bẹ̀. Ó dákẹ́ ni, ó mọ̀ pẹ́nu tí kùn ún jù. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ bá mi play ẹ o. Ó dà, bye for now.
Ìyá Èkìtì tó ṣe ẹnìkan bá wọn play, ah, a máa bá yín play ẹ, because tá a bá play ẹ gan-an, àwọn èèyàn gan tó fẹ́ gbòòrò yín gangan fúnra ara wọn tó máa bínú, because ẹ ti mọ̀ pé star lẹ jẹ́ lórí ètò. Ìyá Èkìtì, ẹ ṣé gan ni fún contribution yìí. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Now, lẹ́yìn ìgbà tá a ti gbọ́ nǹkan tí Ìyá Èkìtì bá wa sọ, a dẹ̀ ti yọ point ńbẹ̀. Ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú, ká tó wo another voice, ká gbọ́ nǹkan tí àwọn náà tí wọ́n tún máa bá wa sọ. Tá a bá ti wá kúrò lórí ẹ̀, àtúbọ̀ sórí ẹlòmíràn, àtúgbọ̀ nǹkan tí àwọn náà tí wọ́n tún bá wa sọ. Gbogbo ẹ̀ bá ṣe máa wá múlẹ̀ kọ̀ọ̀kan nìyẹn tá a máa máa tì í bọ inú ara wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tó tó wà níbí báyìí.
Hello, ẹ kálẹ́ o. Wọ́n gbọ́ program yín bọ̀, a lè meet up ní pẹ̀lú time tẹ́ ẹ ṣe bọ̀, a wò lórí YouTube báyìí. Mọ nǹkan tí suggestion tèmi rí ní orí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sà, àbá ti tèmi lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ni pé nǹkan tó ti ṣẹlẹ̀, similar thing ló ti tó ṣẹlẹ̀ yìí ló ṣẹlẹ̀ sí ọkọ tèmi náà, which is ó ti kọjá 22 years báyìí. Ní èní tí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, kò sẹ́ni tí ò mọ̀ títí di èní mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Èní bí mo ṣe ń wo program yìí, mò ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ ni mo tan program yìí. Ẹni tó yẹ pé mo tiẹ̀ fẹ́ gan-an tí àjìjọ fẹ́ra nísìn, ó dìde sọ pé ó nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́, ọkàn ẹ̀ sì wà ń bẹ̀. Mo ní ta ló mọ̀ tí mò ń sọ? Ó ní ṣèbí ẹni báyìí tó ti kú ni, ọkàn ẹ̀ sì wà ń bẹ̀, because kò sígbà tí ò kì í sọ, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ mí tí wọ́n ní mọ̀ pé kò sígbà tí mi ò kì í sọ. Ah, ó ṣe dínkù díẹ̀ káàtó nígbà tó máa lé ní tó máa tó pé ọdún kan, mo sì ń kákò sínú ilé. Ìyá tó bí gan ló sọ fún mi pé dìde, nígbà tí wọ́n fúnra rẹ̀ ń ṣe báyìí, kí ni kí èmi tí mo wá bí wá ṣe?
Tó ń ṣe báyìí, kí ni kémi tí mo bí lọ́mọ kí n ṣe? Ìyá ẹ̀ ló tún console mi pé ṣó mọ̀ pé ò ní jẹ́ kára tòun gan yá. Ó kù díẹ̀ káàtó, kò sí ìfẹ́ ń bẹ̀. Ibi tí ìfẹ́ bá wà, kólúwẹ̀ tiẹ̀ padà létà fẹ́ lòmíì, títí láéláé ló máa máa rántí ẹ̀. Kò nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀, ọmọ nípa ẹ̀ láti òkè títí tó fi délẹ̀. Group tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n tó group márùn-ún, àti kúlé àti tìta àtàwọn tó jọ ń ṣiṣẹ́ kan náà káàkiri. Ẹ wò ó, kọ́lọ́n kó ṣàánú wa. Àwọn ní wọ́n máa ní ẹni tó kù ní tiẹ̀ gbé bọ̀, kọ́lọ́n foríjì kó tẹ sáfẹ́fẹ́ rere.
Hello, ẹ káàsán, Alhaji Hamzat, Oríyọmí, mo ní Oríyọmí, QH Radio. I'm so happy, inú mi dùn pé à ń gbọ́, a ní àyè, mo ní àyè láti fi ohùn sílẹ̀ fún yín pẹ̀lú ti ọ̀rọ̀ ohùn mi pé ó gbé kíní. Ìgbà tí ó kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ gbàrà, gbogbo steps tó yẹ kó take, kò take steps yẹn. So definitely it's like as if pé at the later age ló ṣe wàá ṣe mọ̀ pé ó yẹ kó òun wọ́n ṣe kíní kan kọ̀ọ̀kan tó ṣe. Gbogbo àti ọmọ yẹn tó ti ń ṣàìsàn, kí ló yóò ṣe pé bàbá ẹ̀? Kò sí irú ìjà tó lè wà láàárín òun àti bàbá ẹ̀, bàbá ọkọ ẹ̀. Kò sí irú ìjà tó lè wà láàárín òun àti bàbá ọkọ ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Irú ní ìlú òkèrè gan, tí kan bá ń ṣe ọkọ ẹ̀ nínú ilé, tó bá ti lè pé 911, tí kankan bá ṣe, ìwọ náà máa kọ́kọ́ gbé gbágbá má tì mọ́lé. So for her doing that, and apart from that, àwọn nǹkan tí àwọn ẹ̀gbọ́n tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó ń ṣe, tó ń lọ síwájú, tó ń lọ sẹ́yìn ìyẹn gan pẹ̀lú nǹkan tó yẹ ká àwọn èèyàn níta wọn lè gbé, wọn lè believe ẹ̀. Èmi wọ́n ti wà lórí ìjókòó láti jẹ́ tí ọ̀rọ̀ ikú bọ́ yẹn ti ṣẹlẹ̀, tó mo kọ́ mọ̀ wò ó pé mo nírú àwọn méjèèjì lọ́mọ. Ẹni bá nírú àwọn yẹn ní èjì ọmọ tó yẹ pé kiri ifá, àwọn ọmọ mi gan ń wò ó pé ọmọ mi àkọ́bí mi gan ń sọ pé tó bá yẹ pé irú nígbà ìlú wa ni wọ́n máa nà àwọn ọ̀rẹ́ bọ́ọ̀yì máa nà pa ni. Bó mo kàn rò ó pé ìsín tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé òun wá ń gbé kíní, òun ń gbẹ́sẹ̀, òun kọ kíní pọ̀ sórí Instagram. Instagram kan ló lè yọ ẹ́ àti sọ bá yẹ kó ti pe help láti ilẹ̀ pẹ̀pẹ̀ wá. Then àwọn tó jẹ́ òbí tó surround ẹ̀ gan, wọ́n ń ṣe òbí tó ṣe bá yẹ pé òbí ni wọ́n ni. Ah, Ọlọ́run ò ní jẹ́ ká rí burúkú náà. Kò sẹ́ni tó fẹ́ dọmọ nu, kò sí bọ́mọ náà ṣe lè burúkú kó burú tó dédé dédé tó. Nísìnyí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀ láàrin ìwọ àti ọkọ ẹ̀ ń sìn, àwọn èèyàn ń pariwo lé ẹ̀yẹ, àwọn òbí ẹ̀ inú wọn ò dùn sí. Wọ́n ní tọ́ ọmọ ẹ kó bá lè fún ẹ nísìnyí. Èmi ò rò bí ẹ pé gbogbo nǹkan tó ń sọ ìmọ̀ ìròbó ní excuse fún anything, mi ìròbó ní excuse. Hello, ẹ káàsán, Alhaji Hamzat, Oríyọmí.
Hello Alhaji, ẹ kalẹ́, ẹ kú iṣẹ́ ni, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run ọlọ́jọ́ ẹni á jẹ́ ká rí justice for Mohbad tí à ń wá.
Ọlọ́run á sì fún wa ní àkókò tá a nílò rẹ̀ lákòókò tí gbogbo wa pariwo yìí, Ọlọ́run á dá wa lóhùn. Olóòtú, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ojú tèmi fi ọ̀tọ̀ lóhun tèmi fẹ́ sọ lálẹ́, torí kíní ẹ̀ ti ń gbé mi lọ́kàn láti bíi ìjẹta. Mo ṣáà ń try láti wéfẹ̀ bẹ́ẹ̀ tí mo rí pé kò ṣe wéfù. Sẹ́rí ẹbí aláyọ̀ wa yìí, mo fẹ́ tó bá ṣe é ṣe ní ìdálábàá o, mo kẹ̀ mú wá bí ìmọ̀ràn ni mo fẹ́ káwọn yẹn wò ká jọ gbé yẹ̀ wò. Sẹ́rí mi fẹ́ ká máa sọ̀rọ̀ sí àwọn ọlọ́pàá mọ́. Kí ni díẹ̀ ni pé ó dà pé ọ̀rọ̀ tá à ń sọ ó jẹ́ kí wọ́n má lè ṣe anything. Ọ̀rọ̀ tí mi fẹ́ ká máa sọ nísìnyí ni pé ká sọ fọ́lọ́run. Aláàjì, mo mọ̀ pé ẹ̀yin náà ń gbàdúrà, ẹ̀ ń kírun lásìkò wákàtí wákàtí. Mo fẹ́ ká kéde fún gbogbo ẹbí aláyọ̀ ìdílé wa yìí wípé ká gbàdúrà kọ́lọ́hún bá wa wọnú àwọn ọlọ́pàá lọ. Ẹ má jẹ́ ká rí wọn bí ọ̀tá wa mọ́. Àwọn tèmi fẹ́ ká ní mo fi sọ pé ojú tèmi fi wo ohun tí mo fẹ́ sọ yìí ó yàtọ̀. Ojú tèmi fi wo ni pé ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. Instead a máa fi sọ pé àwọn ọlọ́pàá fail wa, àwọn ọlọ́pàá fail wa, ká máa sọ fọlọ́run pé Ọlọ́run bá wa wọnú wọn lọ. Ẹ̀mí Mohbad kó wọnú wọn lọ, kẹ́mi wọn, ẹ̀mí Ọlọ́run kó wọnú gbogbo wọn lọ, kí wọ́n lè fún wa gbogbo ohun tí wọ́n bò kó lè tú jáde. Ẹ̀ ohun mo fẹ́ kó yẹ pé kínní mo fẹ́ kẹ́ fi síta fún gbogbo mọ̀lẹ́bí kí gbogbo àjọ gbéyẹ̀wò. Mo mọ̀ pé àwọn pásítọ̀ ń bẹ láàrin wa nínú ìdílé yìí, àwọn wòlíì ń bẹ nínú ìdílé yìí, àwọn ìmáàmù wa nínú ìdílé yìí, pàápàá jùlọ irú ẹni tẹ́jọ́ ńgbà tẹ́ fi lọ sí Saudi tí ẹjọ́ fọ̀rọ̀ wá lẹ́nu rẹ̀, irú àwọn ṣèbáni gbogbo bẹ́ẹ̀ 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 lọ, àwọn ìmáàmù sheik tí wọ́n nímọ̀, bóyá ọjọ́ kan ní ká fi gbàdúrà fáwọn ọlọ́pàá Nàìjíríà, ká gbàdúrà fún, ká má tiẹ̀ wo gbogbo nǹkan bí wọ́n ti ṣiṣẹ́ mọ́, because ó dà pé bá a ti ń sọ̀rọ̀ yẹn, ó dà pé ẹ̀mí àwọn ọlọ́pàá yẹn náà ń yí sí i, ẹ̀mí wọn ń lé sí i pé kí ni wọ́n bọ́ ẹ, wọ́n máa sọ̀rọ̀ sí wa, wọ́n máa sọ̀rọ̀ sí wa náà ni. Ẹ jọ̀ọ́ olóòtú, mo fẹ́ kẹ́ wo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí mo sọ lálẹ́, mo fẹ́ kẹ́ wò ó, mo fẹ́ kẹ́ wò ó dáadáa, kẹ́ wò ó, ká wá bóyá nítorí ẹnìkan ti sọ wípé bóyá ọjọ́ 3 ká gbàwẹ̀ pé kí ìdájọ́ òdodo lè wà, ṣùgbọ́n èmi wá fẹ́ kó yẹ pé ká gbàdúrà fáwọn ọlọ́pàá, ká kúkọ́ lọ́hùn àtàwọn oníṣẹ̀ǹṣe tó wà láàrin wa nínú ìdílé yìí, gbogbo àwọn onífá, àwọn ọlọ́ya tó wà nínú ìdílé tí wọ́n ń gbọ́ wa káàkiri, pé kí gbogbo wa ká dìde ká gbàdúrà pé kọ́lọ́hún wọnú àwọn ọlọ́pàá lọ, káwọn onífá bá wa pe fá kó bá wa wọnú wọn lọ, kí àwọn oníṣàngó kó bá kó pe Ṣàngó, kó Ṣàngó wọnú, kó wọnú gbogbo wọn lọ, kí ìdájọ́ òdodo lè wà, gbogbo tí wọ́n ń bò sẹ́ni. Ó dàgbé bá a ti ń sọ̀rọ̀ yìí pé àwọn ọlọ́pàá ti fẹ́lu wa, àwọn ọlọ́pàá ti ṣe gbá, ó dàbí pé ẹnu wọn gẹ́ ń yí sí kínní ẹ̀. Ojú tèmi fi ń wo ni ẹ̀bẹ̀, èmi fẹ́ ká sọ fọ́lọ́run pé kọ́lọ́run dìde kó wọnú gbogbo wọn lọ. Nígbà tí gbogbo wọn bá sùn, ọ́fíìsì ni wọ́n wà, níbikíbi tí wọ́n lè wà ní, kọ́lọ́run wọnú wọn lọ, kọ́lọ́run bá fọwọ́ tọ́ wọn lọ́kàn, gbogbo tí wọ́n ń bò mọ́lẹ̀ kó lè kó lè ṣiṣẹ́ yìí ní kíákíá fún wa. Ojú tèmi fi ń wo nìyẹn olóòtú o, mi mọ̀ bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́yìn náà wò Alhaji Hamzat, mo fẹ́ kẹ́ bá wò, kẹ́yìn náà wò, ẹ gbé kínní sí ẹbí fáwọn ẹbí wa, kí gbogbo ẹbí wa ká jókòó bí a ti ṣèpàdé níjọ́ Sunday, ká tún ṣèpàdé lórí eléyìí pé ṣé kó nǹkan yìí ó bí mo ti bẹ́ẹ̀ mi ti ń wò, ojú tèmi fi wò nìyẹn o. Mo fẹ́ kó yẹ pé ká gbé àdúrà dìde kọ́lọ́hún wọnú àwọn ọlọ́pàá lọ, gbogbo ohun tí wọ́n ń bò, tí wọ́n ń bò, tí wọ́n ò lè ṣe, kọ́lọ́hún tó fọwọ́ tọ́ wọn lọ́kàn pé yá, ẹ jẹ́ ká bu kínní jáde. Èmi mọ̀ pé ó ṣeé ṣe. Èmi ò fẹ́ ká máa fojú wò wọ́n pé àwọn ọlọ́pàá ti fẹ́ lu wa, àwọn ọlọ́pàá ti fẹ́ lu wa. Ẹ jẹ́ ká sọ fọlọ́run pé kọ́lọ́hún wọnú wọn lọ, kọ́lọ́hún wọnú gbogbo wọn lọ, àtọ̀gá àtọkùnrin àtobìnrin ni, ọkùnrin ló jókòó lé dájọ́ yìí ni, obìnrin ló fọwọ́ bò mọ́lẹ̀ ni, ẹni yòówù tó lè fọwọ́ bò mọ́lẹ̀, kọ́lọ́hún wọnú wọn lọ, kí wọ́n lè sọ òtítọ́ jáde fún wa. Ẹ jọ̀ọ́ olóòtú, ẹ bá mi play kíní jáde fún ìta, ẹ jọ̀ọ́.
Ẹ má gbàgbé pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, nǹkan tí ó wà lọ́kàn wọn òun ni wọ́n ń sọ jáde yẹn.
Ìdí dẹ̀ nìyẹn tá a fi pè ní people's opinion. Èrò ọkàn tiyín náà, ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ má blame ẹnìkan pẹ̀lú nǹkan tó sọ. Bó ṣe wà lọ́kàn títí wọn, òun ni wọ́n ṣe sọ yẹn. People's opinion, opinion gbogbo wa tá a kó sínú QH Radio Family platform, òun nìyẹn. Bó ṣe rí lọ́dọ̀ tiwọn, òun náà ti sọ yẹn. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ tẹ̀lómi.
Ẹ káàsán o, àbí ẹ káalẹ́ o, Mr. Quadri Hamzat àti Mr. Ayé Gbangba. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ o. Ọlọ́run á san yín lẹ́san rere o. Ẹ kúṣẹ́. Ẹ láti New York ni mo ti ń sọ̀rọ̀. Ṣe rí topic tẹ̀tún mú wálé ni, ah, ṣe rí, ó domi tútù. In fact, ìgbà tí Àṣàkẹ́, àbí kí lórúkọ eléwì wa, tó ti ń kí Mohbad yẹn, ẹ wò ó, heart mi melt gan-an ni, heart mi melt seriously. Àṣàbíamọ ṣẹmọ. So gbogbo analysis ẹ ayé bòbọ̀ náà, ó lágbára. Ṣe rí nǹkan tèmi tí mo lérò ni pé, ah, ṣe rí, oh my God, oh my God, ṣe rí, ó possible kó jẹ́ pé wọ́n sin ọmọ yẹn ní ààyè ni, kò tí ì kú tán. The reason is this: kí ni reason tán fi gbé a load of salt sí nígbàyà? That means pé wọ́n fẹ́ kó mí rárá rárá, wọ́n tiẹ̀ fẹ́ pé ó tiẹ̀ wá tún sọ jí, wọ́n fẹ́ kó mí tó ti yẹn. Wọ́n ti press heart ẹ̀ mọ́lẹ̀, wọ́n fẹ́ kó mí. Number one, wọ́n fòwú di nímú, di lẹ́nu, di létí, everywhere. Wọ́n ṣàfẹ́ make sure pé dandan sẹ̀ ó ṣàkúgbọ̀n. Irú èèyàn wo ni Dàróṣà? Ṣé àbúrò ya Mohbad gọ́gọ́gọ́gọ́ ni, àbí àbúrò àdúgbò, àbí ẹbí ẹ̀ gọ́gọ́? Ṣé blood, ṣé wọn àti ya Mohbad wọ́n relate pẹ̀lú blood ni? Because kò yé mi reason tán fi láti gbé iyọ̀ sọmọ yẹn nígbà yà. Wọ́n fẹ́ make sure pé sẹ́ iyọ̀ tó wúwo, ẹ fi rin heart ọmọ yẹn mọ́lẹ̀ kó má bàa mí mọ́. Then ẹ wá tó clean ẹ jẹ́ ṣan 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 títí títí tí tẹ fi gbé wọnú gbé, tẹ fi lọ bury ẹ̀. Now, nígbà tí wọ́n wá tún lọ wú òkú ẹ̀ jáde, fresh blood ni wọ́n bá ń bẹ̀. That means pé ó possible kó jẹ́ pé Mohbad padà jí sínú pósí yẹn. Àwọn ọlọ́pàá òṣì Tàdé ní Nàìjíríà, wọn ò ní sọ fún wa condition tó ń bá ọmọ yẹn, bóyá ó ti move kúrò níbi bọ́n ṣe gbé jù sínú kinní, bóyá ó ti change, ó ti move, ó ti ṣe gbogbo ẹ̀. Kò yé yín. Bóyá ẹ̀jẹ̀ yẹn, ọmọ yẹn padà jí, wọ́n ti fara ní kò tí. In fact, I don't understand, because ẹni tó ti kú ṣe bíbí 8 or 9 days after tó kú kọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ gbé jáde. Why tí ẹ̀jẹ̀ yẹn ṣì fresh? Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ẹni tó ti kú láti bá pé ó ti kú already kan tó sin, kò yẹ kẹ́jẹ̀ yẹn remain fresh. Kò yẹ kó remain fresh. That means pé bóyá ó padà jí but ó ti weak. Ẹ mọ̀ pọ́n fẹ́ make sure pé ó kú, bóyá wọ́n dá ara ẹ̀ lu, wọ́n dá lu níbì kan, tán wọ́n gé vein ẹ̀ níbì kan, tán wá bẹ̀rẹ̀ sí ní drain ẹ̀jẹ̀, because wọ́n fẹ́ kó kú, pé ó láti kú dandan dandan ní ìjọ yẹn náà, ó láti kú dandan dandan. Èmi ò accuse Wùmí o. Álàmọ́ṣẹ̀rí àbáwò la àwọn Muslim ṣe máa ń sọ nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó ṣòye yín. Ó ní láti jẹ́ pé wọ́n create a hole níbì kan, tó gé vein ẹ̀ níbì kan, tó drain ẹ̀jẹ̀ síbì kan. Ah ah, ṣebí daddy Mohbad náà sọ pé nígbà tó dókè, wọ́n rí ṣé ní bucket ẹ̀jẹ̀ náà rí nàbí lórí foam tẹ́jẹ̀ fi soak bẹ́ẹ̀ yẹn. Hábà hábà, kí ló ṣẹlẹ̀? Ó ní láti jẹ́ pé ọmọ yẹn ti jí sínú pósí. If not, kò yẹ kẹ́jẹ̀ yẹn remain fresh bẹ́ẹ̀ yẹn ní ọjọ́ kẹsàn-án àbí ọjọ́ kelo náà lọ wú. Ó yẹ kẹ́jẹ̀ yẹn ti turn black. Tán bá pa ẹran, wọ́n bá pa mẹ́ẹ̀, tán pa mẹ́ẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀gan pàápàá náà. Ṣóye yín? After some few days, I mean, even bí ìjọ́ kejì gan, ẹ̀jẹ̀ yẹn á ti turn black, ẹ̀jẹ̀ yẹn á ti turn black. So ẹ wo ọmọ tán wá lọ gbé sí ẹ, tán wá pé njọ́ tán wá lọ wú, ẹ̀jẹ̀ yẹn wá wọ́n remain fresh bẹ́ẹ̀ yẹn. Ó náà jẹ́ pé wọ́n sin ọmọ yẹn láàyè ni. Àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ló bá rí, Ṣé ríru tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, gbogbo àwọn tó lọ́wọ́ ní irú iṣẹ́ this irú wà báyìí, wọ́n máa sin àwọn náà láàyè ni. Ààyè báyìí ni wọ́n máa sin wọn. Àwọn gan wọn á lọ jí sínú sàárè ni wọ́n á jẹ ìrora kú ni lágbára Ọlọ́run, torí mi ò rí reason tó fi lè rí tẹ́jẹ̀ yẹn fi lè rí ní fresh tó bá jẹ́ pé wọ́n sin láàyè, wọ́n gbé iyọ̀ sí nígbàyà kó má bàa mímọ́ rárá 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 ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play kìíní torí kò yé mi. I don't get it, mi ò get it rárá.
Ọ̀rọ̀ yìí ó ń dùn àwọn èèyàn gidi gan. A dẹ̀ mọ̀ wípé pẹ̀lú bó ṣe ń dùn wọ́n yẹn náà, ó dàbí pé gbogbo nǹkan tó lọ́ọ́ máa wò mọ́ everybody lára náà nìyẹn, tó fi jẹ́ pé justice lórí ọ̀rọ̀ Mohbad ó ń láti fojú wọn. Ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú.
Hello, Alhaji, ẹ kálẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun. Olúwa máa ju yín ṣe o. Ẹni ṣe tó máa bù yín lọ́wọ́ o. Ẹ ṣé. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Mo ní kí n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ni. Ṣe rí wọ́n rí ṣe o. Wọ́n ti mẹ́mìí Mohbad lọ. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ fàyọ. Gbogbo àgbáyé ló ń jà fún Mohbad o. Different ọ̀nà lóníkálukú dẹ̀ fi ń jà sí. Ẹni tó dẹ̀ ń ṣe tó fẹ́ jà more than ìjà ara lásán fún Mohbad kò ní bọ́ sórí afẹ́fẹ́ kó wá sọ ọ́. Tí wọn ò bá ṣe nǹkan tó tọ́, kí gbogbo àwọn tó lọ́wọ́ sí kinní kan bọ́ síta kán wá jẹ́wọ́ àbí kán wá sọ nǹkan tó ju wọn rí. Ogun á jà o, wàhálà á ṣẹlẹ̀ o. Ọmọ yìí ò ń ṣọmọ lásán o. Ìránṣẹ́ Ọlọ́run ni o. Wọ́n dẹ̀ ti lọ, wọ́n ti lọ tẹ ọ̀ká nírù mọ́lẹ̀ o. Níyàn bá dẹ̀ tẹ ọ̀ká nírù mọ́lẹ̀ ló máa rí jà ọ̀ká o. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ó máa ń ti irú ẹ̀ bọ́lẹ̀ ni. Wọ́n á rí àti lọ́ọ̀yà o àti sáàni o, ẹni tí ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí, wọ́n ní ká fi nǹkan ṣírò ara wa wò, ká wo bó ṣe lè dùn wá tó. Àti ìyá o àti everybody o, ọ̀rọ̀ yìí máa bẹ́yìn yọ. Ẹ lọ kọ sílẹ̀ o, ọ̀rọ̀ yìí máa bẹ́yìn yọ. Bíkọ́ ọmọ yìí ò fẹ́ jà fúnra ẹ̀ nìkan, ọmọ yìí ti gbà pé wọ́n ti gbẹ̀mí òun, ṣùgbọ́n ó fẹ́ fi òfin sí pé kó má continue, pé kó má continue ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. So ẹni tí àwọn òbí ẹ̀ bá tálákà, wọ́n láti pa àpàdánù ni. Mo fẹ́ kẹ́ ṣàkíyèsí nǹkan kan. Ẹ wo bí gbogbo àgbáyé ṣe dìde. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ Mohbad àti ẹ̀rírí nǹkan tí Ọlọ́run bá ti ló máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Mo fẹ́ káwọn lọ́ọ̀yà gan mọ̀ bẹ́ẹ̀ pé kì í ṣe case lásán làwọn ń deal pẹ̀lú o. Case ọmọ yìí yàtọ̀ o. Adẹ̀ ń kígbe tó fún wọn o, torí ooru á mú nílé ẹlòmíì, ooru tẹ́ pé kò sí nǹkan tán lè fi fẹ́ ra àfìgbà tó bá ṣiṣẹ́ ìdílẹ̀. Èmi ò ní mi ní nǹkan tí máa sọ jù yẹn lọ. Kọ́ má jẹ́ kówó jẹ́ àràbà wọn débi pé wọ́n máa ṣiṣẹ́ ṣe, wọn ò ní ṣe nǹkan tó tọ́, tó yọ, tó yẹ. Wọ́n gbàgbé bàbá ọmọdé yìí pé bóyá tálíkà kan ni àbí bàbá, kí wọ́n fi ṣírò ara wọn wò, kọ́mọ́ fòṣánlẹ̀ lójú wọn. Kò dẹ̀ ń ṣe kú Ọlọ́run, wọ́n pàǹpà ìyà ni, torí pé Ọlọ́run máa jà o. Ọlọ́run máa dìde, ó máa jà fún o, ó máa gbàjà yìí lọ́wọ́ àwa ará yóò máa dìde, ó máa jà láìpẹ́ nínú ọdún tá a wà yìí ni. Not far, soon soon soon, igi máa dá o. Ẹ máa yáṣẹ́ o. Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ ṣé sá o. Ẹni blessed evening.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Èmi mo tún pè padà láti Canada o. Mr Quadri Hamzat, akínyìn o. Mr Abímbọ́lá Ọlágbájú aka Ayébọ̀bọ̀, DJ Babs J, Ìyá Èkìtì, Àdùfẹ́ Akéwì, Ìyálòde ọ̀kan làwọn ṣoṣo, akínyìn o. Mr Oríyọmí Babátúndé, Mr Ibu, Ẹnjìnìà Akínọlá, Ayébèbí, akínyìn o. Gbogbo ẹ̀yin QH Radio fans, akí gbogbo yín o. Afẹ́dásétò ni o. Wùnmí, ìbéèrè mi ni fún ọ: ṣé ìwọ pé lọ́ọ̀yà ni before kí ọkọ ẹ kú ni, àbí sí after tó fi kú lùwọ́ pé lọ́ọ̀yà ni? Torí normally ìwọ ti mọ bó ṣe ń lọ. First of all, ò fẹ́ kí ọ̀rẹ́ Mohbad kó wá gba báàgì, ìwọ ẹ̀yin ju báàgì fún, ẹ̀ jẹ́ kó wọ compound yín previously. And then nígbà tó rí bó ṣe ń lọ, ṣé you do not feel like calling the family ni pé ìyá Mohbad o àbí bàbá Mohbad o? Even tó bá tiẹ̀ máa pé bóyá pastor ni o, àbí bóyá alájì ni o. Normally téèyàn bá ń kú, you don't think about calling your lawyer. You call the family members or you call a spiritual advisor, bóyá pastor àbí imam. Normally those are the people you call, or you call a doctor, you call a nurse, you call a ambulance. Ẹ kì í ṣe bí nurse tí wọ́n lọ pè yẹn o, because you handpick the people you wanted to be surrounding you at the time that this thing happen. Ìmọ̀ràn mi fún ẹ, Wùnmí, ni pé lọ sí Netflix kó o lọ wá movie yìí, Curry and Cyanide. Curry and Cyanide, ó rà kó ṣẹ̀ jáde ni, but I think you're gonna learn a lot because I think you're a learner. You're gonna benefit from learning a lot from this movie. So movie yìí, obìnrin yìí ní India ló ti ṣẹlẹ̀ o. Ó pa èèyàn mẹ́fà nídìílé kan ṣoṣo. Ó pa èèyàn mẹ́fà. The first person she killed was ìyá ọkọ ní 2002. Ó pa ìyá ọkọ ẹ̀. After that, ó pa bàbá ọkọ ẹ̀. Then ó ṣẹ̀ wá pa ọkọ ẹ̀. When some people were asking about pé kán ṣe autopsy, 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 ló bá bẹ̀rẹ̀ sí pa àwọn yòókù. Ó ṣẹlẹ̀ over a period of 14 years, but she killed six people in 14 years. At the end of the day, nígbà tí death yẹn tó kọ́kọ́ dà tí ó pa ọkọ ẹ̀, ló wá lọ ṣe will, ló ṣe will, ló bá ṣe will jáde, ó ṣàlìsí gbogbo nǹkan pé ẹ ẹ my I bequeath everything to you, my darling wife. Ó ṣàkọ gbogbo ẹ̀ tó ṣe wọ́n wọ́n síbẹ̀ ṣá. Sẹ́rí ẹ̀gbọ́n ọkọ wọ́n ní, "Thank you, give us a copy." Wọ́n tiẹ̀ bá dúró, wọ́n kọ́kọ́ gba copy yẹn, wọ́n lọ tọ́jú ẹ̀ ná. Lọ́ba padà, lọ́ba ní, ẹ it's okay, ẹ ṣe tí gbogbo remaining properties yẹn tí ò wà listed on the will you did? Bóyá ah, ṣé kí ló dé tí ọkọ ẹ ṣe máa will only half of the property to you? Why tí ò will the remaining properties to you? Ẹ máa gbọ́rọ̀ o. Ní obìnrin yìí wá lọ, ó tún lọ tún will yẹn ṣe. She now went to amend the will and brought it back. Ẹ mọ̀ pé àṣìṣe máa ń ṣẹlẹ̀. Òun ò gbọ́n tiẹ̀. She think she smart. Ó ti pèèyàn mẹ́ta at this point. She thought she was very smart, she thought she was intelligent. Ẹ̀ ó wá lọ amend the will. Ó wá amend the will yẹn, ó wá include the remaining properties tí ẹ̀gbọ́n ọkọ point out pé you did not include all the how did your husband not include all his property and bequeath everything to you? Òun wá ṣẹ̀padà lọ tún will yẹn kọ. So ẹ mọ̀ pé nígbà tó ti kọ́kọ́ gbé will kéní wá, they collected the copy and they kept it. Nígbà tó wá gbé will kejì wá, by this time ni ẹ̀gbọ́n ọkọ wa sọ pé, ẹ dákun, how can we have two separate copy of the will? Pé ṣé ó jíǹde ni tó wá tún will yẹn tò ní and now give you the remaining of the properties that we mentioned at the previous meeting. Lọ wo movie yẹn wò mí. I think you're gonna learn a lot from it. But àti rírí o, àti rírí, we have seen this kind of something before, kí will máa jáde, will ẹni tó ti kú, ẹni tí ò ṣe will when he was alive, kí will yẹn kó máa dìde, kó máa jáde, kó máa fò after the death. We have seen it before, but after 14 years, they still caught her. Her two sons were the two boys disowned her, and the ẹ̀gbọ́n ọkọ, she won the case because at the end of the day, they went to exhume the body. After 14 years, they removed the corpses from the grave and they check everything and they found some cyanide in the people. Ó fi cyanide yẹn, tó bá ti ṣe kọrí fún wọn, ó máa kọ́ cyanide yẹn sí fún ẹni tó fẹ́ pa. So we've seen this before and we have seen will just waking up, will coming up after the person has died. So go and watch it. You're gonna learn a lot.
Lọ́rọ̀ thumbprinting, well, ṣebí Mohbad ó ṣà ní NEPA bill, rent agreement, ó lọ polytechnic, even police report gan. So ìyẹn wà àti ẹ̀ ní kọbi ara sí. We know that it's all fake. Mohbad was not thumbprinting because ó lọ school and we saw him tó ń sign ní contract agreement pẹ̀lú ní Marlian House. Well, fún resolution, èmi fi pé baba Mohbad, it's up to you, it's up to you, torí at least you don't have access to Liam to go and do the DNA, but you have access to Mohbad to go and do the autopsy, and you don't need anybody's permission to go and take your son and go and do the autopsy. So tó bá jẹ́ you get up ní tẹ́ ẹ dìde sí and you go and start the process for the autopsy and request the previous autopsy report. So you need the previous autopsy report that has been done already, and then you now add it to autopsy that you are doing. Àti rí ibi tá à ń lọ. But don't let you are not giving us clarity, you are not giving us something to support or something to bless. You understand? If you start the process, I believe that a lot of people are gonna support you, tó máa bá yín dá owó sí, tó máa make sure pé autopsy yẹn àṣeyọrí ni. Contribution tèmi nìyẹn. Any nice day o. Thank you for all the program.
Alhaji Quadri Hasan, ẹ káàárọ̀. Èmi Ìbùkún Gold ní lẹ́yìn láti Germany. Ó tó jọ́ mẹ́ta. Ẹ má má ìdòwò mi torí òtútù, mo ní òtútù díẹ̀ ni wọ́n. Alhaji Quadri Hasan, ẹ káàárọ̀. Èmi Ìbùkún Gold ní lẹ́yìn láti Germany. Ó tó jọ́ mẹ́ta. Ẹ má má ìdòwò mi torí òtútù, mo ní òtútù díẹ̀ ni mo mi ṣe dàpọ̀ fẹ́ kẹ̀ ẹ sọ́rí. Ẹ wò, mo fẹ́ pe àkíyèsí yín sí kọ̀ọ̀kan tó wá sí mi lọ́kàn ni. Ẹ̀ẹ̀kan tí mò ń rò ni pé ṣe mọ̀ pé coroner inquest yìí, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ pé bàbá Fálànà náà organize ẹ̀. Bàbá Fálànà kẹ̀dẹ̀rẹ́, lọ́ọ̀yà Wùnmí ni, kì í ṣe lọ́ọ̀yà Alọ́ba family. Ọjọ́ tó ń ṣò court tó ń lò yẹn, mo rí pé magistrate court ni. So magistrate court, ṣe mọ̀ pé family ló wà fún. That means pé ìjà family ọkọ àtìyàwó ni Wùnmí ń jà, kò kì í ṣe justice for Mohbad. Àtẹ̀bádẹ́ wo gbogbo ẹjọ́ tó ń rò ní coroner inquest yẹn, ẹjọ́ wọn rojọ́ nǹkan tó ṣe Mohbad gangan, nǹkan tó pa Mohbad gangan. Ẹjọ́ tí Wùnmí rò ní ọjọ́ placenta bí kò ṣe placenta. Tó tẹ bá wo gbogbo nǹkan tí Wùnmí sọ lọ́jọ́ yẹn, ìjà ọkọ àti ìyàwó ló ń jà, torí ẹjọ́ tó rò ọjọ́ ọkọ àti ìyàwó ni, kì í ṣe nǹkan tó pa Mohbad. So mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín. So nǹkan tí èmi wá ń rò ní báyìí ni pé bóyá kẹ́ sọ fún bàbá Mohbad, tẹ́ bá lè bá wọn sọ ni pé káwọn fúnra ara wọn gbé lọ́ọ̀yà tí wọ́n dìde, lọ́ọ̀yà tó bá lẹ́sẹ̀ ńlẹ̀, pé kí wọ́n kọ́ file court ọ̀rọ̀ yìí sí court, the real criminal court, ní pé wọ́n pa àwọn pọ́ ọmọ àwọn sick, gbà táwọn dẹ̀ débẹ̀, òkú ọmọ làwọn bá, táwọn fẹ́ mọ nǹkan tó ṣe ikú pọ̀ ọmọ àwọn. And ẹ̀kọ́ dẹ̀ kan sọ ní kóòtù yẹn náà pé ọmọ tó wà lọ́wọ́ Wùnmí, àwọn ò wá sọ pé ọmọ àwọn ló ní ọmọ yẹn. So kí court fáwọn ní àṣẹ láti demand fún DNA, kó kàṣẹ yẹn wá láti court. So nǹkan yìí lèmi ń rò. So kí bàbá Mohbad fúnra ara wọn gbé ẹjọ́ yẹn lọ sí criminal court fúnra ara wọn,
Wípé àwọn fẹ́ mọ ikú tó pa ọmọ wọn, torí ẹjọ́ tí Wùnmí ń rò, ẹjọ́ ọkọ àti ìyàwó ni, kì í ṣe ẹjọ́ pé ọkọ òun kú. So magistrate court dẹ̀ ni Wùnmí lọ tó ti ń ṣe dá coroner inquest. So ẹ̀ẹ̀kan tí mo sọ nísìnyí pé kí bàbá Mohbad fúnra ara wọn kàn file ẹjọ́ lọ sí criminal court pé àwọn fẹ́ mọ ikú tó pa ọmọ àwọn. Maybe from there wọ́n lè ṣe nǹkan normal bó ṣe yẹ kó ṣe ṣe. So nǹkan tí mò ń rò nìyẹn tí mo ní pé bóyá kí n bá yín sọ. Ẹ̀kọ́ ètò.
Hello Alhaji, ẹ kalẹ́ sà, àbí ẹ káàárọ̀. Yeah, ẹ wo, mo ti máa ń gbọ́ program. I'm part of KH Radio family. Tẹ̀bí wọ́n ti time kan, ọ̀tọ̀ ní nọ́mbà yín tí mo message ní WhatsApp. But mo ẹ padà send nọ́mbà ìtàwọn èèyàn fi ń wọlé gangan sí mi, but I've not been opportune láti sọ pé mo fẹ́ dá sí anything or anything. Èyí tó amaze mi jù tí mo fẹ́ sọ ní ọ̀rọ̀ eléwì ọ̀nà èwe. Although it might be late because àwọn fídíò yẹn mi kì í ráyè, mo máa ń wò ó tẹ̀léra, mi kì í fẹ́ miss ẹyọ kan, so mo ṣe ń wo tí ewu yẹn ni. Ẹ ní believe tí bá sọ fún iwájú Ọlọ́run pé mi ò encounter fídíò bí ẹni tó ṣe wì or kí n gbọ́ lẹ́niwẹ̀, but bí mo ṣe rí i pé ẹnìkan kéwì, the first person tó wá sí mind mi, Ológun Dúdú ni. Mi ò mọ̀ díẹ̀ o, mi ì mọ̀ díẹ̀, but Ológun Dúdú ni, because mo ti wo àwọn videos ẹ̀ kan, the way tí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ and all that, you understand? Èmi ò wá surprise dà pé orúkọ Ológun Dúdú ló jáde nínú nǹkan báyìí. Àdúrà la máa gbà fún bàbá Mohbad, kọ́lọ́run tú wọn nínú, kọ́lọ́run dákun kó tú wọn lọ́kàn. Èmi tí mò ń sọ̀rọ̀, ọmọdé ni mí o, àmọ́ mo jẹ́ nìkan tó yẹ pé mo rìn súnmọ́ àwọn àgbàlagbà, mo dẹ̀ máa ń wòye àwọn àgbàlagbà. Nǹkan míì máa ṣẹlẹ̀ sọmọdé ńgbà mi pé ọmọdé àwa máa fi rẹ́rìn ni, bó tó bá ṣẹlẹ̀ sí àgbàlagbà, mo máa ń wò bí wọ́n ṣe máa ń dùn wọ́n. Èmi á wò pé ọ̀rọ̀ yìí yẹ kó dùn wọ́n tó báyìí, àmọ́ máa ń tà àti rò pé kí nìdí tó lè fi dùn àgbàlagbà tó bẹ́ẹ̀. Àgbà Ọlọ́run iná ọmọ ìjọ ẹnìkankan mọ̀ àtàrà náà tá a ṣe ń bọ̀ lẹ́yìn. Ọlọ́run jẹ́ ká rí rẹ̀ bàbá Mohbad, Ọlọ́run á tú wọn nínú justice tó wá fún wọn, Ọlọ́run á jẹ́ kán rí. Máa wá time náà máa connect. Mo ti download app yìí ti pẹ́, mo ti download app yìí ti pẹ́, but I've not been opportune pé bí a máa meet program yẹn. So fídíò YouTube mo máa sábà wò. Ṣe bá mi kí ayé bọ̀bọ̀, ẹ bá mi kí DJ Babs, yeah, DJ Babs J, ẹ bá mi kí àǹtí Àdùfẹ́ náà. So June is my birthday, agbára Ọlọ́run, kọ́lọ́n ṣẹ́yìn gbogbo wa. So màálà kan kí mi mọ́ Ilé Ifẹ̀ and ìyàwó mi July ní birthday, màálà kan bá mi kó wọn náà. And my dad, he died October, so máa fẹ́ ṣe remembrance wọn, kọ́lọ́n ṣẹ́yìn wa jálẹ̀ ọdún yìí. So àwọn nǹkan tó máa bá mi ṣe nìyẹn. Tó bá tó láwọn nǹkan mi tí mo fẹ́ add tó máa bá mi kí mi fún, I will get in touch. So kọ́lọ́n ṣẹ́yìn gbogbo wa. Tí bá ti ní service, tó bá ti ń tó time, máa rán yín létí sà. Ọ̀rọ̀ ìsà, ẹ kú ètò, Ọlọ́run bá yín tó.
Ẹ jẹ́ kí á dá dúró báyìí náà lórí ètò yín, ètò àtàpè ní People's Opinion. Ká máa gba apá bíbá yìí, ká máa darí lọ sílé, torí pa láti prepare fún àwọn ètò ilé tá a máa ṣe lọ́la náà. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tí ẹ ti bá wa fi ìfẹ́ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ti dúró. Tá bá wá rí ẹnikẹ́ni tó jẹ́ wípé àgbéyà play voice note yín, ó lè jẹ́ gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ send voice note yín late. Mo kí Àǹtí Bukola láti Switzerland, ẹ ṣé gan ni tí ẹ gbọ́ wa. Àǹtí Olúbùkọ́lá láti Switzerland, Mo dẹ̀ kí ìyá Èkìtì láti Amẹ́ríkà. Mo kí Mr John láti Real Madrid ní orílẹ̀-èdè Spain. Mo kí Mr Shole láti Egypt. Mo dẹ̀ kí iléeṣẹ́ Cool Global International láti Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Renix Reshape tí wọ́n wà ní Houston, Texas, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo, tí a bá ti wá parí ètò sìn, nǹkan tó máa ṣẹ́kù òun náà ni pé àwọn orin aládùn eléyìí tá a máa ń fún yín lè máa máa gbọ́, especially Òròkì Social Club tẹ́ ń gbọ́ lọ lẹ́ẹ̀kan yẹn, máa wá dá padà fún yín. Ẹ ṣé o, tiyín tòótọ́, Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣé o, ó dàrú.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.